Wherever you get to,
Ẹ béèrè fún ààbò.
Ask for protection.
Mo rí wípé everywhere dàrú.
I can see that there is chaos everywhere.
Everywhere dàrú.
I can see that there is chaos everywhere.
A mú mi rí wípé àwọn ènìyàn fèsì àti Ìgbò àti Middle Belt o, àti Yorùbá o, àtàwùsá, wọ́n fèsì government, wọ́n fèsì Fúlàní.
I can see that all tribes, they face the government, they face the Fulanis.
Nǹkan yẹn le gan.
And it was so serious.
Nǹkan yẹn le gan.
It was so serious.
Eruku wàhálà yẹn pọ̀.
There was dust, the trouble was so much.
Ẹ jọ̀ọ́.
Please,
Kó ní kálukú sẹ́rù tí mo rí ó máa ṣẹlẹ̀ o.
This thing that the Lord showed me is going to happen.
Torí òru tí mo rí kinní, mo rí ní òru Monday.
The Lord showed me middle of the night on Monday.
Ọjọ́ yẹn náà ni wọ́n, Olúwa ní màá rà mí ohun tí mo rí. Ọjọ́ yẹn ni wọ́n sọ gómìnà Benue lókúta.
The Lord said, "I'm going to see the sign of what He has showed me." It was that same day that the governor of Benue State was stoned.
Ẹ jọ̀ọ́.
Please,
Ẹ jẹ́ á gbàdúrà fún ààbò.
Let's pray for protection.
Bíi pé eruku yẹn, wàhálà yẹn, jíjà gidi ní gidi.
The fighting, the chaos was so serious. There was so much dust everywhere.
Àwọn tó wà nínú army kan dojúkọra wọn.
Even those in the army, they faced themselves, they faced their bosses.
Wọ́n dojúkọ àwọn ọ̀gá. Bá a ti ṣe mú mi rí kinní yẹn.
As I was made to see that thing,
Ẹ jọ̀ọ́, kí oníkálukú gbàdúrà fún ààbò.
Let's pray for protection, God's protection.
Ìyẹn tún kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Ọlọ́run rán mi sí gómìnà Èkìtì. Mo rí pé àwọn kan fẹ́ gba Èkìtì.